Mi láyé mi. Bàbá mi lọ́rùn. Bàbá mi lọ́rùn. Bàbá mi alágbára. Ṣiṣẹ́ rẹ̀ láyé mi, gbóhùn mi láyé mi. Ọba tó ń gbé ibi gíga. Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rẹ̀ mo ti fi lé ọ lọ́wọ́. Ọba tó ń gbé ibi gíga. Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rẹ̀ mo ti fi lé ọ lọ́wọ́.
Ti fi ilé ayé mi mo ti délé ẹ lọ́wọ́. Má jẹ́ tàràkà láyé mi o, kí má rí o. Ọjọ́ ẹ̀rí pààyàn má lọ jẹ́ mi, Olódùmarè. Olùwòrí rẹ̀ ní pé jẹ́ rí bá ti ṣe.
Ọba tó ń gbé ibi gíga.
Gíga, gíga, gíga lókè.
Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rẹ̀ mo ti fi lé ọ lọ́wọ́. Ọba tó ń gbé ibi gíga. Ọba tó ń gbé ibi gíga. Ayé mi rẹ̀ mo ti fi lé ọ lọ́wọ́.
Ọba tó ń gbé ibi gíga, ayé mi mọ̀ rè, bàbá mo fi lé ọ lọ́wọ́. A tún ti káàbọ̀ sórí ètò lónìí o. Ìwòye àná rèé tá à ń sọ fún wa pé ẹ jẹ́ á pàdé lónìí. Thank God it is Friday, TGIF àti dé sórí ètò abalẹ̀ gbẹ̀gẹ̀. Mo ráwọn èèyàn tó ń wọlé, bọ́n ṣe ń wọ́n wọlé lórí Sami Dayo Agboola, bẹ́ẹ̀ náà rán wọlé lórí Dayo Agbo Media Diamond. Ẹ màmá kú àbọ̀, àtúntì dé. Ọba tó ń gbé ibi gíga, ayé mi mo fi lé ẹ lọ́wọ́. Àdùkẹ́ Pẹ̀nkẹ́lẹ́ Wọ́ndà lélẹ́yìí. Ẹ máa wò pé ta ló ń kọrin. Àdùkẹ́ Pẹ̀nkẹ́lẹ́ Wọ́ndà, ó ní ọba tó ń gbé ibi gíga. Gbóhùnsókè, arábìnrin.
Ọba tó ń gbé ibi gíga.
Ọba tó ń gbé ibi gíga.
Jésù.
Ọba tó ń gbé ibi gíga.
Mo kí yín káàbọ̀ lọ́mọdé lágbà, lọ́kùnrin ni o, lóbìnrin ni o. Ìyábọ̀ Àkànjí, mo rí yín, ẹ kú àbọ̀, ṣàlàáfíà lẹ́wà. Yínká Adétáyọ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Rose Ẹsẹ́kúmẹ̀ Adékúnlé, mo kí yín, ẹ kú àbọ̀, ẹ káàbọ̀ sórí ètò wa. Ayọ̀dèjì Emmanuel, I can see you, ẹnjìníà wa, ó ti Ìbàdàn lọ sílùú Èkó, ẹ kú àbọ̀ sórí ètò. Mary Animashaun, yèyé ẹwà Baltimore, ẹ mọ̀mọ́ káàbọ̀ o. Dayọ̀ Agbọ́lá yín ọ̀nà rèé, Dayọ̀ Agbọ́lá Rédíò TV, ibẹ̀ láti ti ń bá yín sọ̀rọ̀ lónìí. Ẹ káàbọ̀ sórí ètò. Ruth Ọláìdé Adéjùmọ̀, mo màmá rí yín, ẹ kú àbọ̀.
Aláàánú olóde tayọ̀ fún ayé mi.
Ọládìméjì Gbẹ́ngà Olúgbẹ́mi níyì, ọ̀rẹ́ mi láti Polytechnic, ẹ mọ̀mọ́ kọ́ àbọ̀ sórí ètò. Bóò ni mọ̀mí pásítọ̀ náà ń kọ́? Ẹ ṣé. Queen Olúwabùsáyọ̀ Àríkẹ́dé, Queen Olúwabùsáyọ̀ Àríkẹ́adé, orí yín o, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Taofik Bello, ah, Taofik Bello, ọ̀dọ́mọdé olówó, àwọn bàbá ló ń ta, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò.
Ẹ mo sì ń bọ̀ wá gbọ́ nǹkan kó mọ tèmi o, torí pé àti ìríra ni o. Ẹ káàbọ̀ sórí ètò.
Wọ́n ní láti tẹ́rí gbaṣọ. Wọ́n ní láti kú sẹ́ni.
Rútọ́ládé Adéjùmọ̀, mo tún rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣálá abẹ́ alẹ́ wa. Ndo Karimash, ah, Ndo Karimash, mo rí ẹ̀yin náà o. Ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá, ẹ káàbọ̀ lórí ètò. Ṣọwọ́ yá rèé.
Jẹ́ kó dára fún mi. Mo ní ṣe mi láàánú. Dídé kúrò lọ́wọ́.
Ayọ̀dèjì Emmanuel ó ní thank God it's Friday. Àtúntìdé bí ìṣe wa, ká máa bá ètò bọ̀. Ẹ ń bá balọ̀ ló bá kú, ká máa bẹ́tò bọ̀. Ó yá. Ẹni ọlá Akínláyọ̀, mo màmá rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Mo ń bọ̀ ná, mo tí ì dé.
Ọ̀tá inú ẹbí mi o. Ọ̀tá ilé, ọ̀tá òde. Bóyá máa ṣe gbádùn, máa gbádùn ara mi. Olúwa ti fẹ́ máa ṣe gbádùn. Máa ṣe gbádùn, máa gbádùn ara mi. Olúwa ti fẹ́ máa ṣe gbádùn. Mi ò ní yànnìyàn lóró, mi ò sì ní ṣe kà ó. Ìtùnú rẹ̀ Olúwa mi là. Máa ṣe gbádùn, máa gbádùn ara mi. Olúwa ti fẹ́ máa ṣe gbádùn. Lórí mo fẹ́ bá mi fíyà, aṣọ mi kò kú lọ́dún yìí o. Kí má ṣe rí ẹgbẹ́ ní ìfọ́nà mi lágbèrè. Máa ṣe gbádùn, máa gbádùn ara mi. Olúwa ti fẹ́ máa ṣe gbádùn.
Hey, Ruth Ọládé Adéjùmọ̀ ó ní well done, sir. Yes, amọ̀rí yín, ẹ ṣé gan ni. Ọmọlára Elúdóyin, àwọn bàbá ló ń ta àwọn tèmi nìbàdàn, bó o ní ṣẹ́wà. Ẹ kú àbọ̀. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, I dey see you o, I dey see you. Olórí Abímbọ́lá Ọ̀ṣúndùn, bó o ní ṣẹ́wà, ṣọwọ́ yá. Ẹ ti dé sórí ètò. Ọlásùnkànmí Àríyí bí orí yín o, ẹ kú àbọ̀. Lọ́wọ́ yìí, Àdùkẹ́ Pẹ̀kẹ́lẹ́ Wọ́ndà òun ló ń dá wa lára yá lórí ètò. Thank God it is Friday. Jímọ̀ rèé, ìwòye ìjẹjọ là ń sọ pé Jímọ̀ olóyin. Ẹ wò bọ́jọ́ ṣe ń sá lọ, ọlọ́mọ mọ̀jẹ́ á jẹ gbèsè o. Yóò bá ń dáa fún yín. Ọlásùnkànmí Àríyí bí bó bá ṣe ń wọlé náà ṣí ààrẹ wọn ti jẹ́ kí n ànáàsì. Ẹ wò, yóò bá ń bless yín, God bless yín. Ẹ̀yin èèyàn wa, bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹ máa bá wa ṣí ààrẹ bí Ọlásùnkànmí Àríyí ṣe ṣe. Ẹ ṣí ààrẹ ẹ. Ayọ̀dèjì Emmanuel, mo rí yín o. Ọmọlára Ìlúdòyìn, ẹ ṣí ààrẹ.
Báwo ló máa yẹ mọ̀rún lọ́wọ́ kan?
Antonia Nwadi Chezo.
Báwo ló gbénú wá?
Antonia Nwadi Chezo, mo rí yín o. Welcome to the show. Ẹ kú àbọ̀.
Ṣe ọba láṣẹ. Bóyá ọba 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 ọba.
Ah, olórí Abímbọ́lá, I double sight you. Yes, I can see you, I can see you. Ẹ kú àbọ̀. Lónìí ó máa kẹjá bí kíáfù, ó máa sẹ́lẹ̀ kẹjọ, ó máa látọ́bọ́gí, ó máa fa láńtà dání, ó máa ṣá prápra, ó tún ta sán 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 sán. Ah, Ọlásùnkànmí Àríyìnbí, my eyes is pushing me. Ojú tì mí, mi ò tí ì download ẹ̀. Ẹ mọ̀ pé ẹ̀kọ́ lu ẹ jẹ́ bàbá yìí tí bá ní kúrò lórí ètò. Àwọn yẹ́n mo ṣe máa ń pọ̀ ní, ẹ má bínú, ẹ pè mí lẹ́yìn ètò kẹjá sọ̀rọ̀, bá lè download ẹ̀ straight away. Ojú tì mí, my eyes is pushing me. Ṣẹ́ṣẹ́ Sound of Joy, mo ti gbọ́ ń pa ẹ̀, máa lọ download ẹ̀. Ẹ ṣe gbóhùn sókè. Ẹ Àdùkẹ́ Pẹ̀kẹ́lẹ́ Wọ́ndà lélẹ́yìí, ọba tó ń gbébi gíga.
Bóyá ẹ máa jó o. Ẹ máa jó o. Ijó ọpẹ́ mi pọ̀. Ẹ máa jó o. Ṣèbí kò ní kówó. Ẹ máa jó o. Máa gbọ́ kí ni màá ṣe fọ́ba tó ń ṣọ́ mi láyé. Ṣèbí máa jó fún. Kí ni màá ṣe fọ́ba tó ń ṣọ́ mi láyé? Ṣèbí máa jó fún.
Lórí ètò yìí lónìí, ìbọ̀wọ̀ fágbà la máa mú wá, ó lè tó wa, ó lọ̀rọ̀ wa lónìí. Ókè, Ọlátúbọ̀sún Ọlásùnkànmí Aríyìbí, ẹ ló wà lórí YouTube, máa wá jáde. Kódà ká tó parí ètò yìí máa play ẹ̀. Ká tó parí ètò yìí máa play ẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀. Ìbẹ̀rẹ̀ ìbọ̀wọ̀ fágbà, òun la máa bá ara wa sọ̀rọ̀ lórí lónìí. Sunny Adé, gbóhùn sókè náà.
Mo bẹ̀rù àgbà, mo bẹ̀rù àgbà.
Kí là ń pè ní ìbọ̀wọ̀ fágbà? Òyìnbó á ní respect, respect.
Mo bẹ̀rù àgbà. Àgbà ń bọ̀ wá kan ẹ̀ ò tó lẹ́yìn mi.
Àgbà ń bọ̀ wá kan ẹ̀. Adéwálé Ọlọ́lá, mo bẹ̀rù àgbà. Bọ̀dá àgbà, ẹ kú àbọ̀ sórí ètò bàbá 50.
Ẹni ṣe bí ẹni máa tún ṣe kà ń kọ́. Bó bá wù ẹ́ kó ṣe rere. Bó wù ẹ́ kó ṣe kà ó.
Adéwálé Ọlọ́lá ó ń jó lọ́wọ́lọ́wọ́.
Fẹ́ bó fẹ́.
Jẹ́ ń gbé ẹ wo orí kámẹ́rà, ẹ̀jẹ̀ á rí ẹ. Ó yá, wo orí kámẹ́rà kárí.
Ǹjẹ́ mo ti sá?
Ó yá, mo gbé ẹ wọlé, ìwọ́dà. Wọlé kó jẹ́ àrípò ń jó. Àyè wà, ẹ lè wo orí kámẹ́rà lọ́dọ̀ wa straight o.
Àgbo gbà mí díjọ tí ó lọ kò sí. Àgbo gbà mí díjọ bí sẹ́kọ̀ọ́
Èló ni? Ṣé ní pounds ni àbí ní dọ́là àbí ní euro? Gbé jáde wọ́dà. Lórí ètò yìí lónìí, mo ní ìbẹ̀rù fágbà àbí respect, ìbọ̀wọ̀ fágbà, òun lọ̀rọ̀ tá a máa sọ̀rọ̀ lé lórí lónìí.
Àgbo gbà mí díjọ
Tí ó yó lò tí ó yó. Sunny Adé, ó kọjá bẹ́ẹ̀. Ẹ jó. Mo ṣàyẹn kúrò ńbẹ̀ ni. Lónìí, ìbẹ̀rù àgbà, ìbọ̀wọ̀ fágbà, òun la máa sọ̀rọ̀ lé lórí. Bọ̀dá Wálé, orí pé mo fẹ́ respect. Sunny Aládèrè, ó ní Sunny ti dé, àríjá dé.
Àwa náà rèé, a ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀gbọ́n ó ní Déwálé ṣojú rogodo gbẹ́yìn. Sànní Aládèrè, àwọn àlùjọ tí ò lẹ́lẹ́gbẹ́ ò lẹ́ ń gbọ́ yìí. Lọ́lá lànà, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò. Mo rí yín, orí ìjó lẹ bá wa. Thank God it is Friday. Ah, òní àdùn kọ́lọ́mọ mọ́mọ́ ẹ̀ wá ní o, òní òro. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé, ẹ mọ̀mọ́ káàbọ̀ sórí ètò, borí yín o. Lólè lólè aláwàdà ló lè sọ̀rọ̀ ayé. Sànní Adé rèé, ó ní Sànní ti dé. Ẹ kú ètò. Àríyọ̀ Ìbíyẹmí òró wọlé. Thank God it's Friday. Ẹ̀yin tẹ́ bá wà ń bí iṣẹ́, ẹ̀rọ amọ̀fẹ̀gbẹ́ kan jó ni o, ẹ mọ̀ jẹ́ supervisor mú yín. Ẹ̀yin tẹ́ bá ń drive lọ́wọ́, ẹ̀rọ agbésẹ́gbẹ́ kan báyìí kẹ́ mọ̀ wò ni, ẹ mọ̀ lè kọlu mọ́tò. Ẹ̀yin tẹ́ bá wà nílé ẹjẹ́ àjò àríyá rèé. Thank God it's Friday. Lónìí, ijó ni, ijó ni throughout. Sàníyàn náà tún rèé, ó máa yà yín lẹ́nu pé mo lọ ṣàjọ lónìí. Mo ló máa la tọbọgí, ó máa wọ miniskirt, ó máa fa láńtà dání, ó máa ṣá prápra, ó máa dìpù gan, lẹ́ ó tún máa ta sánsán sánsán sánsán. Ìbọ̀wọ̀ fágbà la máa sọ̀rọ̀ lé lórí lónìí. Ṣó lẹ́nìkan tó fọjọ́ kan jù ọ́ lọ? Bádéwálé Ọlọ́dà ṣe fọjọ́ kan jù mí lọ, ẹ̀rí mò ń pè ń bọ̀dá. Ṣáà fún wọn ní respect títí wọn. Bíbélì ní ká respect ẹni tó jù wá lọ. Ó wá pọ́n dandan fọ́mọ láti bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀. Lóde òní, lórílẹ̀‐èdè Nàìjíríà, lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ní London ní o, ní UK, ṣáwọn ọmọ wa ṣán ń bọ̀wọ̀ fóbi wọn? Ǹjẹ́ ní tẹ́jọ́ ń ṣiṣẹ́ tó jọ̀gá rẹ̀, ǹjọ́ ń bọ̀wọ̀ fún? Ǹjẹ́ ní tẹ́jọ́ ń ṣiṣẹ́ tó jù ẹ lọ, ǹjọ́ ń bọ̀wọ̀ fún? Ìbọ̀wọ̀ fágbà, respect, respect, òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Dídí sọ́yẹ̀wù, ẹ mọ̀mọ́ kú àbọ̀ sórí ètò, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn, mo rí yín. Sosa, ẹ káàbọ̀. Sàní Adére ó ní máa jayé orí mi. Ó jẹ́ jayé òní. Ṣé o mọ ibi tó ń bọ̀ lọ́la?
Mi ò mẹ̀yìn ọ̀la o, máa jayé òní o, mi ò mẹ̀yìn ọ̀la.
Dídí Fáyéwú, ẹ ṣé gan ni. Wọ́n ní ẹ kú ètò olóòtú, more grace to your elbow. Ẹ wò yóò bá ń dá fún yín. Ẹ bá mi share rẹ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. God bless you. Ẹ ṣeun ṣeun. Thank God it's Friday. Hey. Ẹ mọ̀ wò pé mo ti lọ torí Sàní Adéjọ. Yes, lónìí àwọn oṣù yìí náà ló máa wọlé mọ́ orin tó fi lè máa báyàn sọ̀rọ̀, tá fi lè bára wa sọ̀rọ̀. Ìgbà mélòó ni wákàtí kan àbọ̀ máa tán? Ẹ wá nǹkan fìdílé o, ẹ dẹ̀ wádìí filé nǹkan.
Sunny Adé, fún Sunny Adé again lónìí, mo lọ tó jọ ní ìhóre. Jẹ̀lẹ́ńkẹ́ lélẹ́yìí, ó ní nítorí àwa. Ìyá àdúrà Margaret Adétọ́lá, ẹ mọ̀ káàbọ̀. Ìyá àdúrà, bó o ní? Thank God it's Friday. Sunny rèé. Mo ní ìbọ̀wọ̀ fágbà la fẹ́ sọ̀rọ̀ lé lórí lónìí. Tí ẹ bá lè pè wá wọlé, ẹ pè wá wọlé. Nọ́mbà tẹ́ máa pè wá wọlé sí náà ní 443-410-2427. Michael Ọláìtàn Fáṣínà, ẹ̀rù jẹ̀jẹ̀, mo rí ẹ o. Ẹ̀rù jẹ̀jẹ̀, I can see you. Michael Ọláìtàn Fáṣínà, bàbá ẹ̀rù jẹ̀jẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. Bóò ni? Ẹ kú àbọ̀. Bọ́láńlé Rájí, mo kí yín o, ẹ kú àbọ̀. Aṣíwájú Wálé Aróbíkẹ́, Aṣíwájú Wálé Aróbíẹ̀kẹ́, ọkọ Linda, ẹ mọ̀mọ̀ kú àbọ̀. Bàbá love, bàbá favour, bàbá peace, ẹ kú àbọ̀. Bóò ni? Ẹ kú òde, ẹ kú òde Sátọ̀dẹ̀ tó kọjá. Sátidé kan tún rè lọ́la o. Ẹ pàdé baba ló ń tá, ẹ pàdé baba ló ń tá, ẹ pàdé mi ní Liberty Place lọ́la. Live band là ń ṣe ń bẹ̀ lọ́la. Ìkómọ náà ni, bí ọmọ bí ọmọ náà la máa máa ṣe. Ẹ pàdé mi ní Liberty Place lọ́la láago 4, ìkómọ la máa ṣe ń bẹ̀. Màmá wa Ọbádínà, àwọn náà pè wá o. Ìkómọ ọ̀la ó máa látàbọ́gí. Ọ̀nà mi, mo màmá rí yín, bó o ní? Ṣọwọ́ yá, ọmọ Ìbàdàn l'Amẹ́ríkà, ọ̀nà mi, màmá ń jọlá, màmá ń jayé, màmá ń jọrọ̀, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò. Aṣíwájú Àróbíẹ̀kẹ́, mo kí yín. Michael Ọláìtàn Fáṣínà, ẹrù jẹjẹ, ẹ káàbọ̀. Bọ́lá ńlẹ́rají, mo kí ògbó yín. Sunny Adé ó ní mo ti mọ̀. Ó fìgbà kan kọrin pé n ò mọ̀ ibi tọ́lọ́kọ̀ ń wà mí lọ. Ó ti wá mọ̀, ó mọ̀ ibi tọ́lọ́kọ̀ ń wà lọ báyìí. Ẹ gbọ́ fèrè bó ṣe ń dún, ẹ gbọ́ keyboard, ẹ gbọ́ gìtá, arrangement rèé, mo ti mọ̀. Ó ní wọ́n lọ gbẹ́bọ sóríta mẹ́ta nítorí àwa. Sàní Aládéníyì Adégẹ́yẹ, Babalóòdó, ẹ mọ̀mọ̀ kó àbọ̀ sórí ètò wa o. Aṣíwájú Wálé Aróbíẹ̀kẹ́, wọ́n ní right on, right on, bàbá ètò of Baltimore, ẹ màmá ṣeun. Ẹ jẹ́ pàdé lọ́la ní Liberty Place láago 5. Nẹ́mi wà ń bẹ̀, bàbá ló ń ta lélẹ́rẹ́ yín bẹ̀.
Epo mi o, ìwà ìjìnlẹ̀ lọ́kọ̀ ìwà mi lọ. Ẹ̀yìn tó lọ lọ́kọ̀ ìwà mi lọ. Èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o, èmi ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀, mo ti mọ̀ yé o. Ó yé mi, ó yé yẹ, ó ti yé gbogbo wọn sí mi.
Ìgbà kan ní Sàní ní owó mọ̀bí tọ́lọ́kàn wà ń lọ pé òun mọ̀. Báyìí báyìí báyìí, ó ti mọ̀.
Ó ti ń yẹ, bẹ́ẹ̀ ló tún yé mi lórí àrèrè. Ó ti ń yé wa, bẹ́ẹ̀ ló yé gbogbo wọn lọ. Torí bàbá ń kí bó mẹ́lọ́mẹ́lọ́.
Ẹ gbọ́ beat yẹn náà.
Ìyá ń kí bó mẹ́lọ́mẹ́lọ́.
Lọ́lọ́ padà.
Adébùkọ́lá Aládé Adéwùmí, mo mà rí yín. Ẹ kú àbọ̀ o, ẹ káàbọ̀ sórí ètò wa. Ètò Ṣọ́wọ́nyá rèé. Thank God it is Friday. Àti dé wẹ́rẹ́ bí èjì alẹ́. Adé kùtùkùtù bí èjì ìyálẹ̀ ta. Adé ẹ̀jẹ̀ kólókó máa roko. Adé ẹ̀jẹ̀ kọ́lọ́nà ó máa yẹ̀nà. Sànní Adé gbọ̀n sókè.
Wọ́n lọ gbẹ́gbọ́n wọn sórí ìta mẹ́ta.
Nítorí àwa.
Torí àwọn torí.
Ah. Tọ́pẹ́ Àlàbí rèé.
Ìwọ lọ tóbi jù, ìwọ ni gbogbo ayé pè ní bàbá. Áńgẹ́lì wọlé fún lọ́kàn, iṣẹ́ ọwọ́ rẹ̀ yìn ọ́. Ọba ńlá Ọlọ́run ńlá ni gbogbo ayé ń wárí fún ọ bàbá. Ìwọ ló wọ́ di Jẹ́ríkò, ìwọ ló kọ́ Jerusalem. Gbígbéga ni Ọlọ́run fẹ́.
Ọlọ́run orúkọ wo wọn àfi pọ̀ Ọlọ́run tán? Ọlọ́run jẹran jẹran, Ọlọ́run fẹ̀fẹ̀fẹ̀fẹ̀, Ọlọ́run ràbàtà ràbàtà. Yorùbá sì mọ̀ bá ṣe máa ń dọ́bù ọ̀rọ̀. Tọ́ bá ní orí ẹ̀ pàkùrù, wọ́n ní orí ẹ̀ pàkùrà pàkùrà.
Ìwọ tó bá mọ rírì rẹ̀, ó ti tóbi tó kò ṣe fẹnu sọ. Ọjọ́ kan lórí obìnrin ayé, iṣẹ́ ńlá ní
Báwo la ṣe lè rí respect gbà lọ́wọ́ ẹnì kejì? Ẹni tá a bá respect, ṣó lè respect wa?
Gbogbo àgálì rẹ̀.
Ẹni tá a bọ̀wọ̀ fún, ṣó lè bọ̀wọ̀ fún wa náà?
Òṣùpá ẹ fi ìfolúwa.
Mo lọ́rọ̀ tá a máa dá sí lórí rèé. Ṣé ń gbọ́ Christian rapping? Ẹ máa gbọ́ rapping yẹn. Ẹ́ Ọlọ́run náà ló pé báwo. Tọ́pẹ́ Àlàbí lélẹ́yìí, ó ní Ọlọ́run gbangba, Ọlọ́run rìbìtì, Ọlọ́run kànjànkànjàn.
Ọba ńlá ni ọ́, ẹlẹ́rù níyì. Gbígbéga ni ọ́, ọba tó mọyé ìràwọ̀ o. Ìwọ la ó máa
Ẹ dúró, kí nìdí
Títóbi rẹ̀
tí Yorùbá fi máa ń lo èdè lọ́nà méjì méjì?
kò lákàwé. Ọpẹ́ yìí fún bàbá ńlá bàbá wa. Fún
Tó ń bá fẹ́ sọ pé is a good person, wọ́n á ní ọmọ dáadáa.
tí ń ṣiṣẹ́
Kí ló dé tó yẹ pé dáadáa náà pé?
Ọpẹ́ yìí ọlá fọlọ́dúnmarè.
Tó ń bá máa búyàn, wọ́n á lẹ́ni yẹn rí jákujàku.
Akọ́dá aṣẹ̀dá ọ̀run.
Kí nìdí ẹ̀
Ọlọ́run ni ọ́,
tí Yorùbá fi máa ń lo ọ̀rọ̀ ní méjì méjì?
Tí mílẹ̀ ayé yìí wọ́n nìkan lọ́ba. Ọba ní ọba.
Ẹ má gbàgbé pé mo ní respect deserve respect. Ẹni tó bá fẹ́ kó respect yẹ, ìwọ náà respect yẹ. Gbóhùn sókè. Alfonso Bukola, mo màmá rí ẹ, ẹ káàbọ̀ sórí ètò. Ìdápadà ògo mi Kẹ́hìndé, ìdápadà ògo mi Kẹ́hìndé, ẹ kú àbọ̀ o. Orí yín. Ọlọ́run gbangba, Ọlọ́run pẹ̀mpẹ̀, Ọlọ́run ribiti, Ọlọ́run kànjàkànjà. Oh.
One Ghana náà pọ̀ ní eléyìí o, òun ló máa wọlé after One Ghana. Àlfóńsò Bùkọ́lá. Àlfóńsò Bùkọ́lá ó ní ẹkú iṣẹ́ ọpọlọ ẹ̀gbọ́n mi, àní tẹnugbó bí ọwọ́ láṣẹ Elédùmarè. Ó ṣeun, àbúrò tó dáa, àbúrò tó ṣá prápra, àní tẹnugbó bí ọwọ́. Ẹ jẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ètò ìdápadà ògo mi. Kẹ́hìndé, ẹ̀kú àbọ̀ o. Nice lélẹ́yìí, ó ní orí mi, my head. Nice rèé, alápò méjì, Àdìgún alápò méjì, nice.
Oya, let us go holy water. Oya, let us be swing in our mind. Oh mama, eh, eh mama, eh, I thank you, eh. Everybody, eh, eh, orí, eh, eh, I get it. Go place I want to stay. Everybody, eh, my head, eh, I get it, carry me go. Orí, orí, orí mi,
Àlfóńsò Bùkọ́lá ó ní nó lélẹ̀, ẹ̀gbọ́n mi tó ṣáájú, ó ṣá prápra, ó ta sánsán nímú, ó ta lẹ́nu ta ta ta.
How I'm living, I go from the beginning. Oh Lord, now you do am so. Oh Lord, now you make am so. Use me as an example To others, to show people say you are the Perfectly perfection.
Kúléyà. Kúléyà.
Show me your greatness and your most kind. Orí mi,
Orí lélẹ́yìí, orí mi by nine. Reggae lélẹ́yìí, ẹ̀yin tẹ́ ẹ bá mọ bíi reggae rèé.
Positivity to your life again.
Àdìgún alápò méjì ni o, ẹ má máa wá kiri. Àwọ̀.
I say make you carry me go big, big place. Obasanjo know me. Even Goodluck know me.
Ṣẹ́gbọ́n ó lọ́bàṣánjọ́ mò ń Goodluck mò ń Buhari ńkọ́, àtẹ̀mí náà mo mọ̀ ọ́. Eré mi o, eré mi o, orí ẹ o.
Oh my God, you know say I will
Dúró dọ́là Ọ̀túnba Olúwa Káyọ̀dé, ẹ màmá tún káàbọ̀ sórí ètò. Thank God it is Friday. Àtúntì dé bí a ti ń dé. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé, ẹ máa bá wa pín, ẹ share rẹ̀, ẹ share rẹ̀. Bóò ni ọ̀túnba kan báyìí, Ọ̀túnba Káyọ̀dé Dúródọlá, bóò ni ẹ̀kú àbọ̀. Ee, nice rèé, ó ní orí mi, orí mi, orí mi, my head. Ìdápadà ògo mi Kẹ́hìndé, ẹ ṣé, orí yín kò rọ́wọ́ yín, ẹ kú àbọ̀. Ẹ ṣé, ìdápadà ògo mi Kẹ́hìndé, wọ́n ní ẹ kú ètò. Búléya, búléya, ó yá, búléya rèé. Mo ní lónìí ó máa ṣá prápra. Wọ́n ṣe máa ń jójó yẹn nìyẹn. Ẹ̀yin tẹ́ ẹ̀ jáde ẹ̀ dámọ̀ ó rèé.
Ṣẹ́gun Ògúnṣọlá, bàbá bóun níṣẹ́ wà, ìyá ń kọ́, àtàwọn àbúrò, ẹ̀kú gbádùn. Thank God it is Friday. Òní lọ́jọ́ Jímọ̀. Òpin ọ̀sẹ̀. Party ni látòní títí wọ Sunday night. Buneya anápẹ̀lẹ̀ yìí, Buneya enu. Mo ní kẹ́ ẹ lọ download application wa o. Ẹ̀yin tẹ́ ẹ bá ti download ẹ̀, Dayọ̀ Agboola Radio, ẹ lọ download ẹ̀. Ó wà lórí Google Play Store, lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Kò ní jẹ́ àyè lórí fóònù yín o. 8 megabyte péré ni. Ìdajì ìdá 10 àwọn picture kọ̀ọ̀kan tẹ́ ẹ máa ń take yẹn ni. Tẹ́ bá take picture kan, tẹ́ bá da sọ́nà 10, percentage yẹn lẹ máa download application wa. Orí ẹ̀, ẹ máa rí advertisement, ẹ máa rí podcast, ẹ máa rí ròyìn ńbẹ̀, ẹ máa rí gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Ìwọ tó o bá dẹ̀ fẹ́ download ẹ̀, ẹ type dayoagboola.com/radio, orí rédíò wa ló máa gbé yín wọ̀ straight away. Bákan náà, ẹ lọ sórí YouTube, ẹ type Dayọ̀ Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo àwọn ètò tá a ti ṣe, bóyá ibi tá a ti lọ play live band ní, àbí ibi tá a ti ṣe DJ, àbí ibi tá a ti ṣe MC, àbí àwọn ètò wa tá à ń ṣe lórí tẹlifíṣàn wa, ẹ máa rí bẹ́ẹ̀. Ẹ subscribe fún bàbá ṣe ń load ẹ̀ ló máa máa dórí fóònù yín, ló máa máa dórí kọ̀ǹpútà yín. Kúléyà ewu. Lórí ètò yìí lónìí, mo ló máa gan sí ẹ, ó máa kọjá bí kíákù, ó máa sá prápráprápráprápra. Ee, òtúndà, òtúrè, òtúndà, òtúrè, Òbésèré rèé, ó ní ẹ má lé wọn, ó yá.
Bóyá kò sókè tó bá ti dá mọ̀ ẹ́ palẹ̀ ya ọmọ wo ṣáàmù. Kò sókè tó bá ti dá mọ̀ ẹ́ palẹ̀ ya ọmọ wo ṣáàmù.
Òbésèré rèé remix ni, ẹ lè dúró ẹ̀ ń ta òrè.
Alẹ́ inú pa, alẹ́ inú pa, bóyá bóyá.
Ọmọ lápálá, ọmọ lápálá òrè, ó ní ẹ má lé wọn remix. Fọláṣadé láti Fàfọláyan, mo rí yín o. Àwọn ti New Jersey, àwọn ti jẹ́ rí yín àbí mo rí yín. Ẹ káàbọ̀ sórí ètò wa. Òbésèré rèé remix ni.
Kò sẹ́ni tó fẹ́ dúró mọ́ o, kò sẹ́ni tó fẹ́ dúró lẹ́yìn. Ẹ̀rí R&B lélẹ́yìí.
Tó sáré wọlé. Àwọn ọ̀pọ̀ tó ń pariwo. Gbogbo àwọn reporters yẹn. Àwọn yunifásitì pátá. Gbogbo àwọn student yẹn. Èmi náà fẹ́ rí.
Ọmọ arápálá aláṣàkáṣà lélẹ́yìí, ẹ mọ̀ jòyà yín lẹ́nu, kò sẹ́ni tó fẹ́ dúró ní rẹ́gbẹ̀rẹ́gbẹ̀ mọ́. Ẹ́ nígbà tí wọ́n bá ti ń gbá penalty ìwọ tróyìn, ẹ̀rí kó ti kọjá àbí kíáfù.
Èmi náà wá wá. Èmi náà fẹ́ rí. Èmi náà fẹ́ gbọ́. Èmi náà fẹ́ jọ. Èmi náà wá wá. Èmi náà fẹ́ rí. Èmi náà fẹ́ gbọ́. Èmi náà fẹ́ jọ. Má lé wọn o.
Abbas Òbésèré, ọmọ rápálá aláṣàkáṣà, ẹ má lé wọn, èmi náà fẹ́ rí.
Má ṣe bá wọn wí.
Ẹ má bá wọn wí, èmi náà fẹ́ gbọ́.
That's the time. Let's catch from xenophobia. Paramount King of music. Pick your first. Go sókè, go sókè, go sókè. Go sókè, go sókè, go sókè. Okay. Èmi tí mo jọba tó jẹ́ pé mo tún gba salary just because mi ò fẹ́ jọba pẹ̀ẹ́pẹ́ ẹ ti bẹ̀ ẹ máa wọ sí ọ tó ti ní pé ẹ kí wípé mo dé sí Jerusalem, ilé Jésù ni mo dé sí. Nígbà tí máa dé ní Jésù pọ̀, mo bẹ́ẹ̀ rẹ̀ pẹ̀pẹ́ lẹ́nu ọ̀nà tó ṣe kí ni tí wọ́n dúró de bàbá. What are you waiting for people? Wọ́n ní pé kí ni ní bàbá fáwọn sí ìsìnkú mi. Èmi ọmọ ikọ̀ mo ṣe kí ni mo wọnú ilé lọ bá bàbá straight. Jésù ṣe kí ni ó fojú rí mi bẹ́ẹ̀ ní you are welcome. Àwọn ní abáṣẹ first question, báwo ló ṣe ṣe wọlé gbọ̀ngàn? Àwọn ní bàbá ìbùkún ní fọ́mọ náà tó fọgbọ́n ṣe.
Ó lóun lọ bá Jésù, Jésù ò jáwọn yòókù ó wọlé, òun bá dọ́gba àgùnmọ̀kọ́rọ́ sí òun wọlé. Jésù wá pé òun, Òbésèré pápá bò ló ṣe wọlé? Ó lóun ní bàbá, ìbùkún ní fún ọmọ náà tó fọgbọ́n ṣe. Ẹ gbọ́, ẹ gbọ́, òrè ó dìpù gan.
Má ṣe bá wọn wí rárá sẹ́.
Abbas Obesere, ọmọ arápálá aláṣàkáṣà, remix ló pelé yìí, èmi náà wá, ẹ má lé wọn, remix yẹn nìyẹn. Swagger Reloaded.
Oní farabalẹ̀ kó gbájú Àbáṣì Àkàndé, Paramount King of Music, àwọn ọjà.
Ó yàtọ̀ jọjọ jọjọ lónìí, ó máa kí, ó máa kí, ó máa kí, ó máa látọ́bọ́gí, ó máa deep deep gan. Swagger Reloaded nápẹ́lẹ́ yìí, Swagger Reloaded ṣàkọ̀díẹ̀. Mo ní kí ló dé tí Yorùbá máa ń lo ọ̀rọ̀ dọ́bùdọ́bù láti ṣàlàyé ọ̀rọ̀? Wọ́n á ní ó rí rádaràda, ó rí jákujàku, ó dáa dáadáa, ee mo rí dáadáa. Ó yá, sáré lọ wéréwéré. Báńkọ́lé Paul Olúfẹ́mi, ẹ kú àbọ̀ o, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́nyá rèé. Mo láwọn orin tá à ń gbé sí lónìí, ó máa kọjá bẹ́ẹ̀. Ọlálẹ́yẹ Fáṣọ̀rántì, mo rí yín o. Pass Me Your Love lélẹ́yìí, remix ẹ̀ ni. Òwe òwe. Aha! Remix Pass Me Your Love lélẹ́yìí, Báńkọ́lé Paul Olúfẹ́mi, ẹ kú àbọ̀.
Agbẹ́nẹ̀ Agbẹ́nẹ́dẹ̀ Princess Augusta Ogogo, Agbẹ́nẹ́dẹ̀ Princess Augusta Ogogo, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀làlẹ́yẹ Fásùrántì, mo kẹ́yìn náà. Ṣínà Akíbùsùyì, gbogbo yín mo rí, ẹ kú àbọ̀. Pass Me Your Love lélẹ́yìí, remix ẹ̀. Òwe òwe. Hey. Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ ti ń gbọ́ wa o. Ẹ ṣìnà, ẹ ṣìnà. Láago 1, Monday to Friday, orí ètò Ṣọwọ́ ń yá ni. Hey. Baltimore láwà tá a ti ń beam light to the world. Felix Ige Ògúnmọ́lá, ẹ mọ̀mọ́ káàbọ̀. Felix Ige Ògúnmọ́lá, awo baba ló ń ta nìbàdàn. Àwọn Dayọ̀ Agboola fans club, ẹ kú àbọ̀, mo rí yín o, mo rí yín. Mide Rentals, mo rí yín, ẹ kú àbọ̀. Mide Rentals, I can see you, I can see you. Felix Ige Ògúnmọ́lá, ó ní, "Hi Dayọ̀, hi my friend, bó o ní ṣé wà?" Lórí ètò yìí lónìí, mo ní kí ló dé tí Yorùbá máa ń pe dáadáa, rédèrèdè, jákujàku, ráyìnráyìn, rádaràdán, gbúrúgbúrú, pákàpàkà, kótópòtó, régérégé, kí ló dé tó máa ń double ẹ̀? Mélòó lẹ́yìn rántí náà àwọn ọ̀rọ̀ yìí? Jákujàku, wọ́ngànwọ̀ngàn, wíníwíní, rúdurùdu. Ah. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, abáyín play orin birthday lánàá, àárín lórí ètò. Bóò ni ẹ lọ wo program àná, ẹ máa rí aplay orin birthday fún yín. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ, òyìnbó olórin, ẹ kú àbọ̀ sórí ètò, mórí yín, mórí yín, ẹ kú àbọ̀. Woman wòran wòran, yes, ó dáa, ẹ jẹ́ ṣe báyìí, ẹ bá wa dá láwọn ọ̀rọ̀ yẹn. Àwọn orin tẹ́ bá mọ̀ pé Yorùbá máa ń dá sí, wọ́n máa ń pè é ní méjì méjì, ẹ bá wa dá sí, ẹ jẹ́ á gbọ́ àwọn ọ̀rọ̀. Yorùbá ní wòranwòran, Yorùbá wá ní wòranwòran. Mo na ọmọ náà dáadáa, ó múra jákujàku, mo fojú ẹ̀ rí rédèrèdè. Ẹ tún fún wa ní síàpù tìyín. Felix Ìdègúnmọ́lá, ó ní wòranwòran, bẹ́ẹ̀ ni ó ṣe wòranwòran. Rosmoki, I can see you, I can see you. Ẹ kú àbọ̀ o, Rosmoki, welcome to the show, I can see you. Yeah.
Èrò tó dúró, ẹ sún mọ́.
Mo tún padà sórí Sunny Aládé.
Ẹni tó jókòó, Ẹ múra síjó.
Màá jóná pélé yìí.
Ìlú ń dún kànràn, orin ń lọ mẹ́lọ́mẹ́lọ́. Tó bá ṣe pé èmi nìwọ ni, máa múra síjó, máa gbàgbé ìrònú ọkàn mi tó ń lọ lọ́wọ́. Máa jó.
Ọlábọ̀dé Quadri, ee, mo mà rí yín.
Ẹ kú àbọ̀ sórí ètò. Ọlábọ̀dé Quadri, mo rí yín o. Bóò ni ẹ kú náwó jọ́? Sànni Adére màá jó lópè. Ní báyìí lọ́wọ́lọ́wọ́, aago 2 ó kọjá ìṣẹ́jú 1 lọ́dọ̀ tiwa o. Ẹ̀yin tí Naija, Ọlájídé Ọlá, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlájídé Ọlá, mo rí yín, ẹ kú àbọ̀. Adémọ́lá Pásítọ̀ Titus, mo rí yín. Ryan Sharif, mo mà rẹ́yìn náà, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Gbogbo yín mo kí, ẹ káàbọ̀. Sànni Adére.
Máa jó, máa tún mẹ́mu, máa fi pàrònú rẹ̀. Máa jó, máa jó, máa jó, máa tún mẹ́mu, máa fi pàrònú rẹ̀.
Mo ní Yorùbá wọ́n máa ní dáradára, díẹ̀díẹ̀, wòranwòran, jayéjayé, gbénigbéni, panipani. Sàlámọ́tù Jálò, ẹ kú àbọ̀ o. Sàlámọ́tù Jálò, ẹ kú àbọ̀, mo rí yín. Fáìdá Àṣọ́nẹ́kàn, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀ lórí ètò wa yìí lónìí. Ẹ bá a dá sọ́rọ̀ yìí. Kí lẹ rò pé Yorùbá tún máa ń tò bí àwọn yẹn? Dáradára, rédèrèdè, rádaràdàn, ráhùnráhùn, jákujàku, júlùjúlù. Àmùrè Olúwatósìn Sunday, bẹ́ẹ̀ bá ṣe ń wọlé yẹn, máa bá wa ṣe àrẹ̀ mórí gbogbo yín. Ẹ káàbọ̀ sórí ètò wa, ṣọwọ́ ń yára.
Ọmọdé ń kú, àgbà ń kú, láyé tá wáyé orílẹ̀.
Sànní Adé ló ń bọ́ lọ́wọ́, ó ní máa jó.
Kí la tún fẹ́ bá Ọlọ́run fà? Ó ti ṣe ṣiṣẹ́ níwọ̀n ìgbà tí ẹ̀mí ń bẹ, ìrètí ń bẹ. Máa jó, máa jó, máa jó, máa tún mẹ́mu, máa fi pàrònú rẹ̀. Máa jó.
Mo ní àwọn ọ̀rọ̀ wo lẹ́yìn náà lè rántí? Bíi jákujàku, ẹ wà pẹ́ méjì náà pé jáku yẹn, rédèrèdè, múnimúni, jẹun jẹun. Sànní bá gbóhùn sílẹ̀ náà, ẹ bá wa dá sí i kí n tó play orin mi. Ẹ mo yẹ kẹ́ ẹ bá wa dá sí i lọ́tùn lọ́sì. Orin wa ń bínú lọ́wọ́ ni, ẹ mọ́ dáhùn. Eléyìí tí mo fẹ́ gbé sí i, Nice àti Kwan One ni o. Nice àti Kwan One, ẹ̀jẹ̀ agbọ́mọ yìí ṣe.
Àti kéwàá arábá mi.
Nice àti Arábàmbí rèé. Àní ọ̀rọ̀ wo lẹ́yìn náà rántí? Dáradára, múnimúni, gbanigbani, panipani, wọléwọlé, jẹun jẹun, jẹ̀díjẹ̀dí. Yorùbá àti Dublin, èwo lẹ́yìn rántí? Ẹ̀ bá wa táìpù ẹ̀ kẹjá rántí. Nice rèé. Àmùrè Olúwatósìn Sunday, mo rí yín o.
Ìwọ Sátidé o, alábọ̀dún ẹ̀ múra o.
Wàsíù rèé.
Báyìí, aago 7 kọjá ìṣẹ́jú 6 ni o. Ẹ̀yin sí London, sí gbogbo UK, aago 7 yìí kọjá ìṣẹ́jú 6. Ẹ̀yin á ṣiṣẹ́ àṣẹ ẹyọ, ẹ̀yin kò fi nàná ní Ghana ńlẹ́ńlẹ́ bẹ́ẹ̀, aago 6 kọjá ìṣẹ́jú 6 ni. Lọ́dọ̀ tí wàá ń bí Maryland, Baltimore, aago 2 ó kọjá ìṣẹ́jú 6. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀ o, ní Houston, Texas lọ́wọ́ báyìí, aago 1 tiwọn ó kọjá ìṣẹ́jú 6 ni. Lórí ètò Ṣọwọ́yá náà láwà láìsìrè alákò méjì, òun àti K1 11 arábàmbí, ó bá latan bọ́gìnì ó lè. Àmùrè Olúwatóyìn Sunday, God bless you. Wọ́n ní long life and prosperity, my brother. I love your program. Ẹ ṣé, ẹ ṣé, ẹ máa tún sí wa lójoojúmọ́. Ẹ lọ download radio application wa, Dayọ̀ Agboola ní orúkọ radio application yẹn. Ó wà lórí Google Play. Ẹ lọ download ẹ, ẹ lọ sórí YouTube, ẹ máa rí wa ń bẹ̀. Ẹ like ẹ, ẹ subscribe fún gbogbo ètò tá a bá ń ṣe àtòdé wa, ẹ máa máa rí wò lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni. Àsóńtò rèé, àsóńtò, let's go. Àwọn boys náà porúkọ wọn, àwọn tó pa àsóńtò yìí, àwọn boys orúkọ wọn nìyẹn. Ǹjẹ́ ẹ rántí àwọn Plantation Boys? Ẹ rántí wọn, Plantation Boys. Inú ẹ̀ ní Tony Tetuila ti jáde, inú ẹ̀ ní Idris Abdulkareem ti jáde. Kí lorúkọ kẹta wọn yìí ná? Mi ò rántí ẹ̀ dáadáa mọ́. Ara orin náà kọ rèé ká tó fọ́ká, ẹ gbọ́.
I want to live my life the way I can, man. I don't come Lagos to come preach. To see my life.
Ó lóun wá sẹ́kọ̀ọ́ láti wá ka bíríìjì, òun wá láti wá bíríìjì.
Everybody know me as Mr. T-Man. They come out and
A sì lógún ìṣẹ́jú sí o kétò wọ́n tó parí. Múdà Sàlámì, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. Mo recognize presence yín, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yá yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Tí mo lúpọ̀nà, mo màmá rí yín. Tí mo lúpọ̀nà, ẹ káàbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yáre, ẹ kú àbọ̀.
Akinsford, mo rí yín o. Akinsford, mo rí yín, ẹ kú àbọ̀. Yéwándé Rita Evans, mo rẹ́yìn náà o, ẹ káàbọ̀. Mo ní lórí ètò wa lónìí, mélòó lẹ rántí nínú àwọn ọ̀rọ̀ Yorùbá tí wọ́n máa ń ṣe lóní méjì méjì? Wọ́n á ní dáadáa, dáradára, panápaná, panápaná, dánádáná, jẹun jẹun, wọ́kọ̀wọ̀kọ̀, wáyàwáyà. Bọ́lájí Olúkáyọ̀dé, ẹ mọ̀ káàbọ̀, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò. Ṣáàfíà lẹ́wà, ẹ pẹ̀lẹ́, gbogbo ilé ńkọ́? Yẹ́sìkẹ́ yẹ́s Colombia wọ ìgbóhùn wálẹ̀ náà. Yes, mo ní lára àwọn nǹkan tí Yorùbá máa ń sọ tí wọ́n á ní panápaná, jẹun jẹun, wọléwọlé, náwó náwó, èwo lẹ́yìn rántí ń bẹ̀? Ẹ bá wa tápẹ̀ lórí ètò ẹjẹ́ àrí. P-Square rèé. Chop my money náà pélé yìí. Ẹ máa wò pé ẹ̀gbọ́n kó kọrin instrumental ni. Hey, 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 hey. Instrumental nìyẹn, karaoke. Chop my money. Eh, eh, hey, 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 hey. Àyà, àyà. Ẹ máa kọ́ sí bó ṣe ń lọ yẹn, instrumental rèé. Bọ́láńlé Rájí, mo rí yín o. Amúrè Olúwatósìn Sunday, ẹ ṣé. Bọ́lájí Olúkáyọ̀dé, mo rẹ́yìn náà. Bọ́láńlé Rájí, mo rẹ́yìn náà. Gbogbo yín mo rí. Ó dá P-Square ńgbà ẹ̀tẹ́ tilẹ̀ ní kọrin. Ẹ jẹ́ pé Two Face wọlé. Ó ní "My love". Orin gbayì láyé ìgbà yẹn. Let's go. Two Face rèé, ó ní "My love". Ẹ̀yin wo lẹ rántí orin yìí? Two Face lélẹ́yìí, òun àti VIP lọ́jọ́ kọ́.
Thank God it is Friday. Hey. Ẹ̀yin tẹ́ ẹ ti kò lẹ́nu iṣẹ́, ìgbádùn weekend ti bẹ̀rẹ̀ látòní. Hey, kẹlẹlẹ́wọ̀ Monday. Thank God it is Friday. Àwa kì í lọ bí iṣẹ́ tiwa o. Tí n bá ti parí ètò yìí báyìí, mo ń lẹ́nu iṣẹ́ nù. Weekend ò sí níbí yìí. Ṣùgbọ́n tó bá dọ̀la, ẹ̀dẹ̀ wà ń bọ́ tímọ̀. Ẹ pàdé baba ló ń ta. Ẹ àwa là ń lè kọrin bí ìkómọ kan tó ń ṣe lọ́la. Yes, ẹ pàdé wa, Liberty Place ló ń jẹ́. Ẹ pàdé wa ń bẹ̀, live band by baba ló ń ta. Olórin yìí náà rèé. Aha. Wọ́n rántí àwọn Plantation Boys, wọ́n ní their names is Two Face, Black Face and Face. Aha. Ẹ ṣe àmùrè Olúwatósìn Sunday, ẹ màmá ṣe o. Ẹ rí wọ́n ti là wá lóye. Wọ́n láwọn Plantation Boys yẹn, wọ́n ní Two Face, Black Face and Face náà ń jẹ́. Ìkan jẹ́ Two Face, ìkan jẹ́ Black Face, ìkan dẹ̀ ń jẹ́ Face, ogun yà ní ojú. Two Face eléyìí tó ń kọrin lọ́wọ́ yìí, òun náà la gbọ́dọ̀ ẹ̀ dáadáa nú gbogbo wọn. Àtúgbọ́ Face náà díẹ̀ lórí dà pé Face ló kọ kòló mẹ́ta, mo gbọ́ yẹn náà. But Two Face ló rè. Tí n bá gbà lẹ́nu Two Face, Two Face náà máa gbé fún. Ó ní implication, ẹja gbọ́. Implication ló pelé yìí. Gbẹ̀ngà Adé Davis, ọ̀rẹ́ mi láti Nàìjíríà. Gbẹ̀ngà Adé Davis, bóò ni ọ̀rẹ́ mi ọkùnrin? Ṣẹlá bíi ló wà. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò yìí. Olúwatóyìn Ayọ̀ọ́lá, mọ́rẹ́yìn náà o. Adéwálé Ọlọ́lá, wọn lè kú iṣẹ́. Implication eléyìí by Two Face. Mo ní Two Face òun ló kọrin lọ́wọ́. Àní ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn. Yes, ẹ bá wa dá sí i. Yorùbá wá ní dáadáa, jákujàku, rédèrèdè, rádaràdán, wúruwùru, pọ́tọpọ̀tọ́. Ẹ fún wa ní sáǹpù àwọn ọ̀rọ̀ yẹn tó máa ṣe méjì méjì. Ìṣẹ́jú 10 la ní sí lórí ètò yìí o. Ìṣẹ́jú 10 la ní sí. Àti gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń wò wá, a dúpẹ́ lọ́wọ́ yín. A ṣe ìṣẹ́jú 10 sí. Implication rèé. Implication. Hey.
I don't know what I'm seeing right now. Right now. Tell me if you feel me right now. Jump to the dance floor. Let's get implicated.
Implication rèé.
Látòrí implication, a máa bọ́ sí nice. Ó ní ojú wọn lọ, Àdìgún, ojú wọn lọ, ojú wọn lọ. Nice ló sọ bẹ́ẹ̀ o. Ṣé wọn náà jù wọn lọ lórí ètò wa lónìí? Ah. Okay, a máa play ẹ. Àmùrè Olúwatósìn Sunday, wọ́n ní, "Please, my brother, try to play blackface music, sir. He's a talented musician too." Ẹ a máa play ẹ, a lè mọ́ máa play ẹ lónìí torí tí yín. A máa play ẹ tó bá dijọ́ Sunday àbíjọ́ Monday. Ọjọ́ Sunday lẹ́ máa pàdé wa lórí ètò Early Praise láago 7, aago 7. Àdìgúnrè alápò méjì. Bàbá olówó rèé, ó láwọn àdámọ̀ ọ̀rọ̀. Èmi gan mọ̀ pé quality, mo mọ̀ pé láàyè. Àdìgún alápò méjì. Okay, Àmùrè Olúwatóyìn Sunday, wọ́n ní, "Okay sir, no problem. My brother, please don't forget o, my brother." Ah, lè gbàgbé. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o. Adéwọlá Adéwálé Ọlọ́lá, mo rí tẹ̀lé ti gbórí wọlé. Ẹ kú àbọ̀.
If you dey wish me well, ẹ máa jèrè. If you dey wish me well, ẹ máa bèbè. Gbogbo òkúlọ̀ mi ti padà wá. Àwọn ọmọ ṣe mí wà látọ̀rọ̀ wá.
Pọ̀pọ́ ìlọ́rọ̀ lẹ́nu, ẹ máa gbọ́.
Ṣáńgá ló gbàgbọ́, wọ́n gbé dáná sílẹ̀ fún mi, súnmọ́lá ló fẹ́ràn. Bẹ̀ṣẹ̀ pèpè pèrò tó, Olúwa ní kí máa jí o. Bẹ́ẹ̀ ṣe pọ̀pọ̀ lóru, Olúwa ní kí máa ṣe ṣọ́. Àdìgbò tí wọ́n rà. Àdìgbò tí wọ́n rà.
Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo rí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, mo rí yín, ẹ kú àbọ̀.
Èṣù má ṣe mí, má ṣe ní kankan, bí ó ti bọ̀ lẹ́nu ibi wá ṣe. Èṣù má ṣe mí, má ṣe ní kankan, ibi ó ti bọ̀ lẹ́nu ibi wá ṣe.
Lukuman Animashaun, Lukuman Animashaun, bàbá oní íńtánẹ́ẹ̀tì káàkiri gbogbo Maryland, olówó inú wa, ọ̀dọ́mọdé olówó, bó ní ẹ mọ̀mọ́ kú jẹ́ mẹ́ta. Mr Luku, ẹ kú àbọ̀ sórí ètò. Dayọ̀ Agbọ́láyàn náà rèé o. Bàbá ló ń ta digital studio, ibẹ̀ láti ń gbọ́ kẹ̀kẹ́ tá a ti ń tú jáde. Ẹ káàbọ̀. Àdìgún, pọ̀ sókè. Ọjà ń gbà ń mega 99, mega 99 bá gbá lẹ́nu ẹ̀, ó ní owó mega 99 rèé.
Lówùúrọ̀ ọjọ́ kan ni mo dúró ní mo bólúwa sọ̀rọ̀.
Ajíbádé Abóríṣàdé, mo kí yín, ẹ kú àbọ̀ o. Mo rí yín, ẹ kú àbọ̀. Bàbá náà ń kọ́, Adénìkẹ́ Ajíbádé Abóríṣàdé, Mọ́mí Stella, ẹ káàbọ̀. Arákùnrin ló ya mí ní spíkà pẹ̀lú bẹ́ẹ̀sì ẹ̀.
Olúwa bojú wọlé, ó gbọ́ lóye mi, ó gbóhùn ẹ̀kún mi, ó ṣàánú mi, ó lé lọ́lọ́mọdé, máa lọ òun ti bá wá o.
Ọlọ́run ti gbà fún mi o, Ọlọ́run ti gbà fún mi o. Bí mo ṣe láìpì orin yìí tó, ó fẹ́ ya mí ní spíkà. Nítorí ìdí èyí, máa gbé kú o. Mega 99 náà ló sì ń wọlé o. Ebẹ́ẹ̀lì ọmọdòsùnmú, ó ní ẹ máa jó, ẹ máa yọ̀, ẹ máa jó, ẹ máa yọ̀, ó rèé. Eléyìí kílá àjùtẹ̀ kan lọ. Adénìkẹ́ Ajíbádé, mo rí yín, ẹ kú àbọ̀. Adébóyè jọ Sàlámì Ọmọlára, mo tún ti rí yín.
Pé máa gbọ́, kò ní pẹ́ kò ní jìnnà wá gérèdé. Kò ní pẹ́ kò ní jìnnà wá gérèdé o. Kò ní pẹ́ kò ní jìnnà wá
Mega 99 náà rèé, kò ní jìnnà, kò ní pẹ́, kò ní jìnnà, ògo mi á yọ òrè.
Kò ní jìnnà ògo mi á wú.
Kò ní pẹ́ kò ní jìnnà ògo mi á búyọ.
Kò ní pẹ́ kò ní ayọ̀ mi.
Kò ní pẹ́ kò ní jìnnà ayọ̀ mi á dé o.
Wá tún gbowó dé. Owó owó owó.
Kò ní pẹ́ kò ní jìnnà wá gbówó dé o.
Wá gbowó dé, wá gbé kòkó dé, wá gbọ́lá.
Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbọ́ Ebẹ́ Dòsùnmú Mega 99, ẹ lọ́gbọ́.
Pẹ́ kò ní jìnnà ògo mi.
Aládékẹ́mi Babs, Aládékẹ́mi Babs, mo rí yín o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé mo yé rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ ń yá rèé. Thank God it is Friday.
Para rẹ̀ ò kówó tó dé.
Má fi rònú para rẹ kówó tó dé.
Má fi rònú para rẹ̀ ò kọ́lá yẹn tó dé sẹ́. Má fi rònú para rẹ̀ kókó ẹ tó bù yọ. Ìrònú ò dà nǹkan, ó máa nǹkan jẹ́ ní ṣùgbọ́n.
Má fi rònú para rẹ̀ ò kówó tó dé. Má fi rònú para rẹ̀ ò kówó tó dé. Má fi rònú para rẹ̀ kówó tó búyọ. Ìrònú ò dá nǹkan
Ó dára ká máa múnú ara
Ìrònú ò da nǹkan, ó bà nǹkan jẹ́ ni. Má fi rònú para rẹ. Torí ẹ̀ la ṣe gbé ètò yìí sílẹ̀.
Ká máa múnú ara wa dùn.
Ẹ jẹ́ máa dùnra wa nú, àbí? Bẹ́ẹ̀ yóò bá lówó, wọn à lè yọ orúkọ ẹ̀ kúrò, Mr. ni òní síbẹ̀.
Orí òun tá ń lé, a bá a ò bá, ohun Ọlọ́run ni. Ohun tá ń lé, a bá a ò bá, ohun Ọlọ́run ni. Ìrònú ò dá nǹkan, ó fa hypertension ni. Ìrònú ò dá nǹkan, ó fa depression ni. Ṣùgbọ́n
Má fi rònú para rẹ̀ ò kówó tó dé.
Má fi rònú para rẹ kówó tó dé. Má fi rònú para rẹ kọ́lá tó dé. Tó o bá ti ronú ronú tí gbogbo ojú ti ń jọ́, lówó bá dé ńkọ́? Mélòó ló fẹ́ fowó tún ṣe ń bẹ̀?
Ibi tọ́lọ̀ ń mú ẹ lọ, ibi gíga ni. Tó o bá ti wá fìrònú para rẹ, kó tó dé ńkọ́? Tó o bá ti wá fìrònú ṣe ra rẹ léṣe kó tó dé. Àní má fìrònú para rẹ kókó ẹ tó bù yọ. Ìrònú ò dà nǹkan, ó ń ba nǹkan jẹ́ ní ṣùgbọ́n. Mọ́mì ṣùgbọ́n, dáàdì ṣùgbọ́n, yé má fìrònú para rẹ kókó ẹ tó bù yọ. Ìrònú ò dà nǹkan, ó ń ba nǹkan jẹ́ ní. Ìrònú ò dà nǹkan o.
Ìrònú ò da nǹkan, ó bà nǹkan jẹ́ ni. Má fi rònú bara rẹ jẹ́.
Ògo ń bẹ níwájú, ayọ̀ ń
Ògo ń bẹ wájú, ayọ̀ ń bẹ wájú, óre.
Wọ́n máa wọlé, wọ́n máa jáde, wọ́n máa lọ, wọ́n máa bọ̀, wọ́n máa kórè wọlé, wọ́n máa báyọ̀. Ó pọ̀ jù. Ìwọ tó jẹ́ pé ìrìn àjò ẹ̀ gbà London. Ó gbà London.
Ó ní má fi rònú para rẹ, ìrìn àjò ẹ gba Amẹ́ríkà, ìrìn àjò ẹ gba London.
Canada.
Ìrìnàjò ẹgbà Canada, ìrìnàjò ẹgbà South Africa, Iraq kọ́ ṣé ní ìrìnàjò ẹgbà àbí Afghanistan?
Àmì àmì ẹ̀gbọ́n mi. Àti Amẹ́ríkà yẹn o. Àlọ́ bí Obama gan. Àti ọmọ ológo nìyẹn o. Ètò ẹ̀ka mẹ́.
Ẹ̀jẹ̀ àdúrà wa nínú. Ìrìn àjò mi gbà káàkiri àgbálá ayé. Afghanistan nìkan àti Iraq ìrìn àjò mi ò gbà.
Ní Nàìjíríà yóò. Nílùú tàwa yóò. Ó ṣùọ̀ a máa làlúyọ ní Nàìjíríà yóò. Gbogbo wa pátá ni mo sọ. Ní Nàìjíríà yóò. Oríire mi ti sáté.
Ah.
Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí.
Mega 99 nìyẹn, ẹ̀ńtẹ́ ìbá dá mọ̀.
Lọ́wọ́ ẹ lókè.
Ebe Dòsùnmú fúnra rẹ̀. Bọ̀bọ́ ń ta gìtá, ó ń kọrin, ó play keyboard, ẹgbọ́n arrangement.
Ṣe báyìí wípé orí sókè, orí sókè, orí kí gàjà yé lọ, kí gàjà yé lọ. Ìsàlẹ̀ ti sú mi, ìfẹ́ sun okun mọ́, ìfẹ́ ronú mọ́. Èmi gangan, ọmọ ológo, èmi gangan.
Mo ti jó gbàgbé àyè.
Orí sókè.
Mo ti jó kọjá aago 2 ti kọjá ìṣẹ́jú 33. Mega 99 èyí tó ṣe yóò dá o.
Tó bá jẹ́ ní gíga ní jẹ́ lọ́wọ́ ẹ lókè. Tó bá jẹ́ ọmọ ológo, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Ó pọ̀ jù. Ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá fẹ́ gbà yọ, ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Tó bá jẹ́ ọmọ ológo, gbọ́wọ́ ẹ sórí ẹ. Máa wí pé sẹ́, gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Ó yá gbọ́wọ́ ẹ sórí ẹ. Kó wá máa ṣe báyìí. Kó wá máa sọ.
Aládékẹ́mi Babs, mo rí pé ẹ̀ ń jọ ìwà.
Ìtajà ayé lọ.
Adéníkẹ́ Agbádé Abọ́rìṣàdé, ẹ̀ ń jọ ìwà. Adébóyè jọ Sàlámì Ọmọlára, ẹ̀ ń jọ ìwà ń bẹ̀, ẹ ṣé.
Gàgàkè náì tama, gàgàkè náì tama, Macedonia, náì gèdè kasa, náì gèdè kasa, yọ̀wá.
Yóò wá tó bá wa yóò rí náà ni. Akíndélé Olúwaṣeun Ayọ̀míkún, ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ẹ ń bá bómi ìṣọwọ́ ńkọ́, ó mọ̀ bó ń jẹ. Ẹ ń bá bórí ọ̀fẹ́, ó bá dùà. Òrùn tó ń bẹ lókè yìí ó taṣọ ọgbẹ. Ẹ a ti ń palẹ̀ mọ́ o. Mi ò tí ì gbórí ní tágbọ́n parí sí i, tẹ́ bá ti gbọ́ àti lọ nìyẹn. Mo fẹ́ kẹ́ enjoy Mega 99 yìí díẹ̀ sí ni. Ebe Dòsùnmú Mega 99.
Ẹni gíga jẹ́ lọ́wọ́ ẹ lókè. Tó bá ti wọ inú ògo, jẹ́ lọ́wọ́ ẹ lókè. Orí adóbi aláyọ̀, tóbi ológo, tóbi aláyọ̀, tóbi ológo, tó bá ẹni tó ti gbáre. Lọ́sibí tó ń wẹ̀ là, ó pọ̀ jù. Gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí. Láti èyí lọ, máa sọ wípé ó máa yí.
Ó máa yí rè é. Ah! Ó máa yí jọ.
Sọ wípé ó ti Possible.
Ó ti possible.
Sọ wípé ó ti ṣeéṣe.
Ó ti ṣeé ṣe.
Sọ wípé ó ti bọ́ sí.
Ó ti bọ́ sí i.
Sọ wípé ó ti make ẹ̀.
Mo ti make ẹ̀, mo ti make ẹ̀.
Ó ti easy. Ó ti rọrùn. Ìrọ̀rùn ló bá dé. Ìrọ̀rùn ló bá dé. Wà nira tó rárá. Máa sọ positive, má sọ negative mọ́.
Ayọ̀dèjì Emmanuel, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Má sọ negative.
Wòlíì rèé, wòlíì ló píríṣì yìí o. Ebe Dòsùnmú Mega 99, ẹ gbọ́.
Ọlọ́run ló gbẹ́kẹ̀lé. Sọ wípé ó ti easy. Sọ wípé ó ti bọ́ sí. Torí pé, torí pé, torí pé ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe, ló lè ṣe. Olúwa ló lè ṣe. Bàbá ó ti ṣe o. Bàbá ti ṣe o. Yé, ó ti ṣe o. Bàbá ti ṣe o. Ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o.
Ó yá, máa gbọ́, máa gbọ́, sọ wípé ó ti
Easy. Ẹ ẹ.
Ó yá, máa ṣe báyìí.
Tí n bá ní ká máa gbórin bàbá yìí lọ, àní pòǹbí lónìí. Mo fẹ́ fàyè lẹ̀ fáwọn ètò yòókù kan wọlé. Mo ní kẹ́ ẹ lọ sórí rédíò wa, ẹ máa máa gbọ́ wa 24 hours ní bẹ́ẹ̀lì tó ń lọ every time. Ẹ̀kọ̀ọ̀kan táwọn wá sórí afẹ́fẹ́ yìí, táwọn wá sórí Facebook lẹ́ ń rí wa. Ètò ń lọ lọ́wọ́ lórí rédíò 24 hours. Ẹ lọ gbọ́ rédíò wa, Dayọ̀ Agbọ́lá rédíò ní o. Ẹ̀yin ẹ lọ download ẹ̀. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ download, ẹ lọ lórí kọ̀ǹpútà yín àbórí fóònù yín, ẹ tẹ dayoagboola.com, ẹ wá fi slash rédíò sí, ó máa gbé yín lọ sí rédíò station yẹn straight. 24 hours lẹ́ máa máa gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ti join wa lónìí o. Orúkọ yẹn lọ bàbà n ò kọ́lẹ̀, ó kàn fò sálọ lórí screen ni, ẹ̀yin náà ṣáà mọ̀. Ṣùgbọ́n àwọn bá wọn ní mo rí, ẹ ṣeun o. Adẹ́nìkẹ́ Ajíbádé, ẹ ṣeun. Akíndélé Olúwaṣeun, ẹ ṣeun o. Ayọ̀dèjì Emmanuel, ẹ ṣeun. Adébóyè Jọsàlámì, ẹ ṣeun. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ jẹ́ pàdé níjọ́ Sunday láago 7 lórí ètò Early Praise. Early Praise ní ìyìn àjímúná láago 7. Ẹ jẹ́ pàdé. Tó wá di Monday láago 1, ká tó pàdé ara wa lórí ètò Ṣọwọ́nyá. Àwa láàmú wá o, ẹ̀yin láàmú bá. Ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di. Bísọ́lá Ọmọlàbákẹ́, mo rí pé ẹ ṣe ń wọlé, adínpalẹ̀ mọ́lẹ̀ ń wọlé. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ sì máa gbádùn ẹ lọ. Lẹ́yìn ètò yìí, ẹ lọ sórí YouTube, ẹ lọ type Dayọ̀ Agboola síbẹ̀. Gbogbo ètò wa tá a ti ṣe, gbogbo ẹ̀ lẹ́ máa rí mbẹ̀. Ẹ like ẹ, ẹ subscribe. Bákan náà lórí Facebook yìí, ẹ type notification yín. Every time tá a ti ń wọlé, tá a ti ń wọlé bẹ́ẹ̀ lẹ́ máa rí wa. Wọ́n ní hello my brother, ẹ máa máa ṣeun, àti máa palẹ̀ mọ́nù. Ẹ̀rí aago 7 kọjá 20 ìṣẹ́jú, 40 ìṣẹ́jú báyìí. Aago 7:30 ló dẹ̀ ká parí torí ètò mi máa wọlé. Ẹ lọ download radio station wa o, ẹ download ẹ kẹ́ ẹ lè máa gbọ́ gbogbo àwọn ètò tá a ti ṣe lórí podcast wa, gbogbo àwọn ètò tá a ṣe sẹ́yìn sẹ́yìn, ẹ máa gbọ́. Ẹ lọ sórí YouTube, ẹ tẹ ẹ Dayọ̀ Agboola, ẹ subscribe fún, ẹ like ẹ, ẹ wo gbogbo àwọn nǹkan tá a ní bẹ̀. Anytime tí wọ́n ti ń upload báyìí, ó máa máa dọ́dọ̀ yín ni. Ẹ ṣeun o, ẹ ṣeun, àdúpẹ́, àdúpẹ́. Ẹ jẹ́ pàdé níjọ́ Sunday láago 7. Tó bá jẹ́ Nàìjíríà ní aago 12 nìyẹn. Ẹ jẹ́ pàdé. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 12 ọ̀sán níjọ́ Sunday. Ẹ̀yin tẹ́ wà ní Ghana, aago 11 àárọ̀. Ẹ̀yin tẹ́ wà ní Houston, Texas, aago 6 àárọ̀ ni o. Àwa ti Maryland ń bí, aago 7 níjọ́ Sunday lórí ètò Early Praise. Ǹjẹ́ títí ìgbà náà, Dayọ̀ Agboola, Dayọ̀ Agboola yẹn náà rèé o. Ọmọ òsì àṣìṣe mẹlẹ́gbẹ̀rin òro, ọmọ eléso gidigbọ̀nà ṣọ̀nà èso kan múra ọmọlúgbà ṣàtìjìnà. Èmi ọmọ wa rèé. Ẹ ṣé gan ni o. Ó dàbọ̀ náà, ó dìgbà kan náà, ó dàbọ̀. Ayébẹ́lẹ́ bá ń gbóhùn sókè, ó yá.